Níṣu wá church, níṣu wá church. Lẹ́kọ̀ọ́ lolúwa ẹ̀ lórí níṣu wá church. Mo sọ fún ọkọ tó kí n lọ sí hospital. Wọ́n sọ pé ilé Olúwa ìwòsàn wà mẹ́, ìwòsàn wà, ilé ìwòsàn wà mẹ́. Olúwa ti bàjẹ́ yìí. Èmi ṣe church wèrè kankan mọ́, mi ṣe church wèrè kankan mọ́. Ṣẹ̀ṣẹ̀ tó lè bá mi sọ. Lọ́rọ̀ Sunday, ọkọ lórí mi. Ọkọ orí ló ń fọ́ mi yìí, Ọlọ́run, mi fọ́ mi.
Gan. Ah, èèyàn kan ló dúró síbẹ̀ yẹn o. Well, ó dẹ̀ yẹ kó náà work o, ó yẹ kó lè work. Báwo mo ṣe wá fẹ́ ṣe báyìí o? Well, jẹ́ kí n sáré ṣe bí ẹni tó fẹ́ tọ̀. Ẹ ṣe bí ẹni tó fẹ́ tọ̀. Ah, inú igbó. Gan. Ah, kí ni bàbá yìí ní sọ náà o? Mú wá, mú wá lápá ẹyẹlé ń ké. Wá wò ó, wá wò ó lajá ń ké. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Kí ni, ah, mi kò lè dáadáa o. L'Obedient Child ń sọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni l'Obedient Child ń sọ. Ó yá, gbogbo ohun tí bá ti sọ ni kó gbọ́ o. Ẹ tètè lọ ṣe.
Orí ló ń fọlọ́wọ́ báyìí. Àwọn òkú ọ.
Ọkú, kí ló ṣe yín báyìí? Ta ló ṣe yín báyìí? Kí ló ṣorí yín?
Wọ́n lé mi lóko lórí mi.
Ah, ìyá, láàárọ̀ Sunday. Ah, ẹ pẹ̀lẹ́. Ó yá, wo bí? Tẹ̀lé mi ká lọ.
Lọ bo?
Mo pa á láṣẹ ni, mi ò sọ lọ́rọ̀. Tẹ̀lé mi ká lọ.
Ṣé ẹ pé ṣá?
Àmọ́ pé.
Tí bá wà yìí, kí ni gbogbo rubbish náà? Ẹ má jẹ́ nǹkan ẹ mọ́ yìí o.
Ẹ má bínú, ẹ má bínú.
Tẹ̀lé yín lọ bo?
Ẹ má bínú.
Ẹ get out!
Ẹ má bínú, ẹ má bínú, ọkú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Báwo ló ṣe wá? Kí wọ́n ló ṣẹlẹ̀? Kò ṣiṣẹ́ ni. Ah! Èyí jẹ́ pé bàbá, kí ló dé? Irú báwọn bàbá ẹ ṣe máa ń ṣe nìyẹn.
Lọ́ba lọ dáhùn, lọ pè wá, lọ pè wá. Níbo ni kò sọ ẹ o? Lọ pè dédé wá fún mi jọ. Kí ló dé lè gan náà? Ìwọ làbọ̀ ọ̀dọ̀ náà, kí ló ṣẹlẹ̀ báyìí? Wọ́n fọkàn fẹ́ lórí yẹn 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 when then? Is that the next thing for you to now leave the church? Leave God's presence?
Ariwo yẹn lè máa disturb wọn.
I don't like it.
Ẹ mọ̀ ṣeun, ẹ ṣeun ẹ̀yin ìyá mi, nítorí ẹ ti sọ pé tó bá ṣe tèmi, tá a bá ní amálágẹmọ lábẹ́ ewé, alágẹmọ adéwé abéwé lọ, tá a bá ní amárọ̀ gidigba lálẹ́ odò, arọ̀ gidigba àdòdò àbúdò lọ. Mo gbé dì fún un. Kí ni?
Hello.
Hello.
Bàbá, kò ṣiṣẹ́ o.
Èmi akọ ajá aborí gbógíró ìṣàṣetì rí.
Ṣe bí nǹkan tẹ́ni kí n sọ náà mo sọ.
Báwo ló yẹ lò ó ń ṣe àṣàṣetì?
Ah, ah. Ẹni mú wá mú wá lápẹ́ ẹyẹlé ń ké, wá wò wá wò lajá ń ké yẹ bẹ́ẹ̀ ṣe sọ nìyẹn.
Wẹnu rẹ̀, wẹnu rẹ̀, ń dán wí.
Ẹni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, ibi bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ nìyẹn, mi really get ẹ̀ sà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kí ni?
Nǹkan tèmi sọ ni pé mo fix ẹ̀ síbẹ̀ pé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni ni obedient child máa ń sọ.
Òbí kọ́, Wàsíù Àyìndé ni.
Bàbá, ṣe mọ̀ pé tẹ́ bá ti rán ọmọ tó wà obedient níṣẹ́, á máa sọ yes ma, yes, yes, òun ni mo ṣe fix ẹ̀ sí.
Àní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni ńlá àgùntàn fọhùn.
Ah, ok, lagun tó ń fọhùn. À, ẹ má bínú bàbá, ẹ má.
Gbágbẹ́nu rẹ lọ, iná lóde látòrí fóònù ni.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má lóńdè fún mi lórí fóònù náà.
Ọlọ ọlọ ọlọ.
Ẹ jẹ́ n sáré sọ. Ok. Ó dáná, mú wá mú wá lápá ẹyẹlé ń ké, wá wò wá wò lajá ń ké. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni làgùtàn ń fọhùn. Gbogbo nǹkan tí bá ti bá ẹ sọ ni kó gbọ́ o, kó dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ọlọ́run á jẹ́ ó ṣiṣẹ́ o. Ah, Ọlọ́run ṣáà jẹ́ ó ṣiṣẹ́ this time. Uncle,
Ẹ calm down, ẹ calm down, ẹ calm down, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ má bínú, mo fẹ́ bá yín sọ nǹkan kan ní, ẹ súnmọ́ mi.
Mò ń gbọ́ ìsọ báyìí.
Ẹ súnmọ́ mi, mo kàn fẹ́ sọ nǹkan fún yín ni. Ó yá.
Já lọ. Kí ló ṣẹlẹ̀?
Mo kú! Ìwọ obìnrin yìí!
Bẹ́ẹ̀ni, ẹ dákẹ́ jàre, ó ti débi tó bá máa gbé, kí ló dé tó dẹ̀ ń pariwo? Bàbá, a ti dé o.
Mo kú! I'm in chain. You are in chain too. I'm in prisoner. You are in prisoner too. Mr.
Bàbá, ó ní.
Babaláwo mo wá bẹ̀bẹ̀. Àmì gidi. Babaláwo mo wá bẹ̀bẹ̀. Àmì gidi.
Gbẹ́nu rẹ lọ! Ibo ló rò pé ó wà? Ṣùgbọ́n irú èwo ló wá mú wá yìí?
Bàbá, kò sí nǹkan tó ṣe é.
Eléyìí ò ṣeé lò ó. Eléyìí ò ṣeé lò ó.
Kí ló dé, bàbá? Kí ló ṣẹlẹ̀?
Ìwọ ló fúnra, o tún wẹ̀jẹ̀ lórí rẹ̀. Bí mo sì ṣe ń wo ohun, mò ń wo eléyìí ò ṣeé lò. Mò ń rámì kan lára rẹ̀ tí ò ṣeé fọwọ́ kàn. Ẹ wò ó, ó yá, gbéra, ẹ mọ̀ lọ bí ẹ ti wá, ẹ mọ̀ lọ.
Bàbá, ẹ jọ̀ọ́, mi lówó mọ́tò, ẹ jọ̀ọ́, ṣé mo rí 15, ẹ jọ̀ọ́?
Ṣé bàbá yóò mọ ibi tó wà ṣá?
Mi ìmọ̀ náà ni kò ṣe fún mi lówó mọ́tò 15 tí tó wà dé.
Ṣó orí dá fún bí ní ìka yìí? Ṣó orí dá fún bí ní?
Ó náà mo ṣe ní ẹ fún bí ó tiẹ̀ ṣe 15 máa kúrò bí.
Báwo ló ṣe wá?
Kò yé mi.
Bẹ́ẹ̀ náà ló ṣe padà. Ó wá, ó bà iṣẹ́ jẹ́ fún mi, ó bà iṣẹ́ jẹ́ fún mi. Àṣẹ ọ̀ká ni, padà bí ó ti wá.
Bàbá, èwo ẹ mọ how long tó take me láti get eléyìí ni? Kí ni wọ́n tún wá ṣe báyìí?
Ọmọ bọ̀tí, ìwọ ò lámì, ìwọ ò jẹ́ ní fúnra. Ọtí bá ṣe jẹ́ o, àá padà bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Oh, bàbá, bàbá, kí ló dé?
Don't tell me that.
Daddy, daddy, daddy. Ó ní wọ́n ti disappear sísìn. Ẹ̀rù wà kan.
Ẹ wò gbẹnu sanwó òmùrò yẹn ayọ̀ wá, kí ló dé, kí ló mú yẹ?
Daddy, àní Bùrọ̀délé àti woman kan ti disappear sísìn níta sísìn.
Ìwọ ló sọ, ìwọ ló kí ló ń jọ, má dá lóúnjẹ àrẹjẹ lọ fún àmọ́ ẹ máa bá service lọ. Ní sọ́ọ̀mẹ́, ẹ máa bá service lọ. Má dá lóhùn, ìwọ jẹ́ ń débẹ̀ kí n má bàa ń bẹ̀.
Amen. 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 The Lord is good.
All the time. Àbó mọ ohun tó ń sọ ni. Kí ló mo ní kó pe ìyàwó ọ̀sẹ́pọ̀ ọ̀sẹ́pọ̀, kí ló ń sọ?
Òun àti obìnrin kan wọ́n lè jọ fẹ́ lọ níbi ìsinsìn.
Àbó gbádùn ni. Ṣé o jọ ọ̀fẹ́ sọfẹ́ rìlì ni? Wọ́n jọ fẹ́ níwájú mi.
Níbí bẹ́ẹ̀ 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 ṣe.
Dára sọ wà òkè, mo ní pé délé wá fún mi. Ẹ ìbọn lọmọ ẹ wá gbà lọ.
Alábìnrin kan wá bá wọn bí wọ́n lè jọ kó òun bí ìsinsìn.
Ó pòórá.
Wọ́n disappear kó òun bí ìsìn.
Ó pòórá.
Yes, sir.
Ẹ gbà mí, ẹ̀ máa wà lùmí ìrírú ẹ̀ rí. Lọ́jọ́ Sunday, ọmọ mi pọ̀ rẹ̀ máa wọ̀ mí ràn. Mo máa wá síbẹ̀, Ọlọ́run ìyè gbà mí. Bible verse ọmọ tí mo máa kà báyìí ẹ́ tó sọ nípa ìràpadà ẹ́ ó ní ó disappear.
Ilé iwájú mi báyìí mo rí.
Àbó ti rapture ni, àbó rapture ti ṣẹlẹ̀ ni, a ó sì pa mí lára dà, a ó dèmi ládé ògo. Ṣé o sọ pé ẹni tó wá mu lọ, ṣé ìgbàsókè, ṣé ó wọ white?
Rárá sá, wọ́n wọ lace, wọ́n dẹ̀ wà fair in complexion bí complexion yìí.
Ah, Jésù ò lè wọlé. Ọlọ́run ìyè gbà mí o. Ẹ délé délé. Ọ̀yà délé délé délé. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ọmọ ìjà kí ló gbọ́ yọ̀? Ibi ni mo wà. Wọ́n máa ń kọ́ dé ní. Ó sọ pé kí n tẹ̀lé kí n ká lọ. Mo ní mi lè lọ. Mo ní mi lọ. Kí n má sọ̀rọ̀ jù. Ó sọ pé ọkọ mi. Dájú máa ṣe pọ̀ lánìyàn. Ẹ pọ̀ lọ. Bá ṣe débẹ̀ nìyẹn.
Ibo lẹ dé?
Ilé àwọn ló mú mi lọ.
Ilé àwọn.
Wọ́n ní ó fẹ́ mú yẹ̀tọ̀ fẹ́ lọ lò ní. Bàbá ìwà ni mo lè lò mí.
Ok, farabalẹ̀, jẹ́ kí n gbọ́ ẹ dáadáa. Ẹ o ti dé. Máa bú jẹ́. Tí o ti di pápá yẹn. Máa bú jẹ́. Kí ló dé? O tún fẹ́ gèjẹ, kí ló wà? Ó ń gèjẹ ni. Kí ló dé? Sọ̀rọ̀ ẹja sọ̀rọ̀.
Ó sọ pé bàbá yìí wọ́n máa ń fẹ́ fún èèyàn sówó ni. Wọ́n ní kó lọ mẹ́ẹ̀kọ́ bá. Bá ṣe débẹ̀ báyìí inú aláwọ̀ bàbá yìí wà ní wípé èmi wọn kì í fọmọ rẹ̀ bọ́ rẹ̀, wípé wọn lè rí mi lò torí àpàtọ́ wà lọ́wọ́ mi pé tó bá ti rí jẹ Mi ní pa ọwọ́ pé wọ́n lè rí mi lò bóyá mi ò gbà bọ́.
Ṣé rí báyìí, ṣé rí báyìí, ṣé rí báyìí? Nígbà tó jẹ́ parọ́ ní ṣọ́ọ̀ṣì, mo ní Délé, ní sùúrù, ní sùúrù, olóòótọ́ lọ́ọ́ fi ṣe ẹ tọ́lọ́mọkùnrin lè máa ṣẹlẹ̀ ní time yìí. Ìwọ ọwọ́ mú ẹ débẹ̀ nísì, wọ́n ní wọn lè lò ẹ́ kìkìkì sàmì gan ló wà lára ẹ. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ó ti ru àpá Jésù sára, àpá ìyè ń bẹ lára ẹ. So ọlọ́gọ́, oh God, báwo lẹ ṣe tóbi tó, Olúwa Ọlọ́run gbogbo àyè, bẹ́ẹ̀ ṣe tóbi tó sórí báyìí ní sùúrù.
Ó túbọ̀ sí pé kí ni tó wà lórí mi, ó ní kó tọ́lọ̀ fi ṣe.
Ó ní tọ́lọ́ fi ṣe láyé ìsórí àwa èèyàn ká máa wọ̀n pé tó bá yà ti wọ̀n pé ọwọ́ Ọlọ́run láyé ẹ wà, wàá farabalẹ̀. Ohun tó bá ṣẹlẹ̀ láyé yìí, ó ní tọ́lọ̀ fi ṣe. Farabalẹ̀. Ṣé bó nìyẹn báyìí? Ó nìyẹn báyìí. Whatever it is that you are passing through, farabalẹ̀. It's just for èwo rèrè, kí ló bá fi ṣe?
Kó lè ní nǹkan tọ́lọ̀ máa fi ṣe fẹ́yìn náà.
Get out! Kúrò, kúrò ń bí wọn gbàgbàgbàgbà. Ìwọ lè rí òkò, ìṣeré òkò, ìwọ lè rí òkò.